Ọ̀yọ́ kì í jẹ́ Ọ̀yọ́ méje ló tú kíran bàbá wọn tó dọ̀yọ́ yìí.
Tẹ́ ẹ bá bímọ, orúkọ rẹ̀ ni ẹ sọ ọmọ yín o. Ọmọ òfò, ọmọ àdánù, ọmọ kú, sókọ rẹ̀ lélẹ́yìn, orúkọ tí bàbá wọn ń jẹ́nu. Lọ́dọ̀ Ọlọ́run.
Yẹn fi ń pè ní ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún làgbà fáláàfin. Tí ẹ bá kì wọ́n débi ojú wọn pa kókó ni. Orúkọ mi ní Ifárómi Ọjọ́ Awo. So orúkọ yèmí ní Baálé Àgbẹ̀ Àjàǹbàtà Àgbàdo Yorùbá lábẹ́ bàbá wa kábíyèsí ọba Alágọ̀ọ́jà ọ̀fà Àgọ́jà land. Ojúṣe baálé àgbẹ̀ ni àwọn tí wọ́n ń jagun fún bàbá wa, wọ́n wà pẹ̀lú bàbá wa Alágọ̀ọ́jà. Tọ́ ẹni ó sì lóògùn sọ pé ní tógún dé báyìí tó ń débi ni. Àwa tá a jẹ́ baálé àgbẹ̀ Àjàǹbàtà, a gbọ́dọ̀ rẹ́dí oúnjẹ sílẹ̀. Tí wọ́n bá ti ń dé, wọ́n sì gbọ́dọ̀ rí tí wọ́n jẹ ni. Wọ́n jẹ, wọ́n mú egun wọn tún lé. Wọ́n bá tún lọ yá lọ́la, ó sì tún yá náà nù. So ojúṣe tiwa lọ́dọ̀ bàbá wa ni pé ebi ò gbọ́dọ̀ pa àwọn tí wọ́n ń jagun fún bàbá wa.
Orúkọ mi ni Chief J. Ológun JP, Balógun of Alágọ̀ọ́jà land.
Ṣe pé bàbá o.
Ó ní jagunjagun Ọ̀já láti ọba tẹ̀tí Alágọ̀ọ́jà ti wá ni wọ́n ti jọ dé ilẹ̀ ni wọ́n fi tẹ̀lú yìí. Tógun bá sì dé, àwọn náà wọ́n ó ké sí.
Orúkọ mi ni Ahmed Raimi, Chief Ìkọlábà Omilana Amari.
Orúkọ mi ni Alhaji Yekini Ọlátúnjí, Mọ́gàjí Ailumọ̀ Ruling House Ọ̀já family. Èmi ni mo jẹ́ mọ́gàjí fún ìdílé Ailumọ̀ Ruling House, torí family kan náà jọ ni wá, bàbá kan náà lọ́sẹ̀ wálé.
Orúkọ mi ni Olóyè James Káyọ̀dé Onífádé, Balógun Àgọ́ Ọ̀jà, Olúwo Àgọ́ Ọ̀jà. A sì tún wà fún ẹ̀ṣọ́ ìlú, ààbò fún gbogbo ìlú Ọ̀jà.
Orúkọ mi ni Oyèrọ́gbà Oyèsọlá Rahman láti inú ilé Ìkọ́lábà Eléńlẹ̀ lábẹ́ bàbá wa Alágọ̀ọ́jà. Ojúṣe tí èmi gẹ́gẹ́ bí olóyè lábẹ́ bàbá wa Alágọ̀ọ́jà ni wípé gbogbo ìgbà àwọn ò gbọ́dọ̀ jìnnà sí wọn. A sì gbọ́dọ̀ máa fún wọn sùn lóòrèkóòrè bá tiẹ̀ dáko baálé àgbẹ̀ òròkò.
Orúkọ mi ni Chief Okediji Timothy Ọláyíwọlá, the Ààrẹ Àgọ́ of Alágọ̀ọ́jà land. Ní ayé ìjèló, àwọn ni bàbá wa bá jagun. Tí ogun bá ti débì kan, wọn ó ké sí Ààrẹ Àgọ́, ọ̀yá ogun ti tó, ogun tó lọ, múra kó wá lógun.
Èmi ni Olóyè Isiaka Ológìnní. Ọdẹ ni ìran wa máa ṣe níjọ́ àná. Níjọ́ àná tí àwọn bàbá wa fi ń bẹ. Àwọn bàbá kábíyèsí, àwọn bàbá tí wọ́n gbéṣẹ̀ tí wọ́n jẹ́ kábíyèsí, wọ́n á máa fún àwọn bàbá wọn ní ẹran níjọ́ àná. Níjọ́ àná wọ́n wàá máa pè wípé ẹkùn pa àwọn lọ́mọ jẹ. Wọ́n wàá wí fún àwọn bàbá wa, bàbá ní ẹ bá wá dúró lọ́dọ̀ ara wa torí pé ilé tèmi ò ní níta yìí, wípé ẹ bá wá dúró lọ́dọ̀ wa torí àwọn nǹkan báyìí máa pa ọmọ àwọn jẹ. Àwọn bàbá wa náà àná sákòtíà wọ́n bọ̀ jẹ́ pé ibìkan náà wọ́n ti jọ wá ní ọba tẹ̀.
Èmi ní Sàláwù Mukaila Àtàndá, olóyè baálẹ̀ pẹ̀lú ìlú Àgọ́jà. Àgọ́ Ọ̀jà ní àwọn bàbá wa lágbọ́njúmọ̀.
Ìlú tí ó ní agbára gidi. Ìlú Àgọ́ Ọ̀jà tá ń dákọ̀ yìí, àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ Alágọ̀ọ́jà alágbára ni wọ́n.
Ìlú yìí bàbá mi Ọ̀já lọ́tẹ̀ ní 1792. Àwọn tí bàbá mi bá pààlà rèé o. Bàbá mi bá awẹ́ pààlà, wọ́n bó mọ̀rin pààlà, wọ́n bó lójóǹgbòdú pààlà, wọ́n bá gbọ́ pààlà.
Ogun òkú àwádé àyìn tàbí tẹ̀lé bàbá Alágọ̀ọ́jà dé. Àjàkálẹ̀ àrùn àti aṣálẹ̀ ilẹ̀ ni ló mú Wọn yí kúrò níbi tí ní ọba tẹ̀ta ti wà pé ẹ jẹ́ ká tún wá ilẹ̀ tuntun lọ. Ilẹ̀ tuntun yìí nígbà tá a débẹ̀ ni wọ́n ń pè ní ìlú Àgọ́ Ọ̀jà, tí Àgọ́ Ọ̀jà sì ń ṣe olórí gbogbo àkóso wa pátápátá, tí ó sì tẹ̀ tí ó wọ́. Torí lẹ́yìn 40 ọdún àtọdún 5 tí Àgọ́ Ọ̀jà ti ń ṣèjọba ẹni Àtìbá dé.
Dídé tó dé ní 1830 kóyè tó jọba, ọdún 7 ló lò, ọdún 7 ló tó jọba. Ìgbà tó jọba náà ni wọ́n ń fi àyídàyídà ọgbọ́n ẹ̀wẹ́, wọn ò fẹ́ gbó pa Àgọ́ Ọ̀jà yìí mọ́ láti tẹ Àgọ́ Ọ̀jà lórí ba.
Bí àwọn ṣe ń sọ pé Àgọ́dọ̀yọ́ kìnní kan ṣe gbá kìnní kan ṣàwo, Àgọ́dọ̀yọ́ kì í jẹ́ Ọ̀yọ́ méje ló tú kíran bàbá wọn tó dọ̀yọ́ yìí. Gbàǹgbọ̀ jẹ́ pé ìran tí bá máa ṣèrú láíláí náà lè rú ọmọ wàá ràn wọn.
Aṣálẹ̀ àti àjàkálẹ̀ àrùn ń ló mú bàbá mi Ọ̀já kúrò ní ìlú ọba tẹ̀ tí wọ́n wá tẹ̀lú Àgọ́ Ọ̀já Ìdó ní 1792 pẹ̀lú àwọn olóyè wọn tí wọ́n jọ ń ṣèjọba ní ìlú ọba tẹ̀ ló kó wọn wá síbí báyìí.
Àtìbà yìí àlejò Alágọ̀ Ọ̀jà ni ó gbà lálejò ni. Nígbà ó sì gbà lálejò, àlejò wa ó fẹ́ jọ ńlé lọ.
Ṣùgbọ́n o, kó tó di pé bàbá mi ó wàá gbàlejò yìí, wọ́n ti dífá síwájú síwájú ní ẹ sọ pé àlejò kan wà o, bàbá wa Ọ̀já ẹ má gbà o, yóò fẹ́ gba àyè lọ́wọ́ yín o. Bàbá gbọ́ sọ́wọ́, wọ́n wá ránṣẹ́ wá pé kó máa bọ̀ wá, àyè ọba ti ṣòfò, Aláàfin Olúewu ló kún sójú egun Elédùwẹ̀ nígbà náà. Wọ́n rán àwọn àlàrí 34, wọ́n rán wá, ó wá dá wọn dúró. Ó ní tóun bá jọba tán, òun ó padà sílùú bàbá òun tó tú.
Nígbà bó ti já àlejò tó níbi tí ààfin Àgọ́ Ọ̀jà wà, ẹ̀yìnkùlé Ọ̀já ni. Ọ̀já ló fún un níbẹ̀ pé kó máa dáko ńbẹ̀ bí táàfin wà tẹ́ di àyídàyídà débi wípé kò fẹ́ gbókò Àgọ́ Ọ̀já mọ́, kò fi tàgọ́ Ọ̀já sí. Ọlọ́run ọba nìkan tí ìbá jẹ́ pé àwọn ọba Alágọ̀ Ọ̀já yìí akíkanjú lọ́lọ́run dá wọn, ẹnìkan ò lè gbókọ tí jágọ̀ Ọ̀já mọ́. Ọ̀yọ́ nìkan lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́yìn tẹ́ẹ̀sì nímọ̀ ìtumọ̀ bí Ọ̀yọ́ ṣe débẹ̀. Ẹbí ìlú wọn ló tú ni wọ́n, Ọ̀yọ́ ilé ni wọ́n ti wá, Ọ̀yọ́ ilé ni wọ́n gbé déyìn. Nígbà tí ìlú tú náà ló wá tún fẹ́ máa jẹ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ lé yí títí tí tẹ tọ́nu ẹ̀tọ́ ẹ̀tọ́ tẹ di Ọ̀yọ́ padà. Wọ́n kọ́kọ́ sọ lágọ̀ọ́dọ̀ Ọ̀yọ́, wọ́n máa ń gbọ́ tó yá, wọ́n sọ lọ́yọ̀ọ́ báwọn báwọn.
Ẹni tí wọ́n ń pè ní Aládìkún, àwọn ọmọ rẹ̀ là ń pè lọ́jà. Àwọn ọmọ ọmọ tó ní o, àwọn ọmọ ọmọ ẹni tí wọ́n ń tẹ́kọ̀ọ́ fàtà ń pè ní Àgọ́ Ọ̀jà. Adé gangan, adé Aládìkún ọlọ́jà lónìí.
Aládìkún ló bí Ọlásílé, Ọlásílé ló bí Ọlásílọ, Ọlásílọ ló bí Ọ̀já, ó sì bí Ẹlẹ́bú, ó bí Àìlúmọ̀. Àmì tó mẹ́ta tó bínú.
Tí nǹkan kan ò sì yín gẹ́ńbẹ̀. Ṣùgbọ́n mo sọ síwájú níbi ọ̀rọ̀ adé yẹn, Ẹfúnrogún ọmọ ọlọ́jà ni o, ó sì jẹ́ ìyàwó Àtìbà. Ẹfúnrogún gangan òun ló fọ́ sọ̀yà fún Àtìbà tó fi dọ́dọ̀ bàbá Alágọ̀jà. Ta ni ó gbóná wojú ẹkùn? Ṣùgbọ́n nígbà tí bàbá tọrọ ọmọ rẹ̀ wà á lè lé padà, ètò tí Àtìbà fi wọlé sí Àgọ́ Ọ̀jà lánàá. Adé yìí Àtìbà wá fẹ́ ṣayẹyẹ, kò sí ní tí èsì ayẹyẹ. Ń wá obìnrin mi ò ní wá o, adé bàbá mi ni o, tó o bá ti ṣayẹyẹ tán nígbà kan mi padà, olóhùn rẹ di ntí ò le kankan, òun gbé fún ọ. Bàbá gbadé fún ọkọ rẹ̀, ọkọ ṣayẹyẹ tán, bọ̀dá dé padà mọ́. Ní ìta fi gbé pé bọ̀dá adé Alágọ̀ Ọ̀jà padà mọ́, adé Aládìkún ní wọ́n fi ń pè ní ládé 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 Aláàfin ọ̀ládé, adé Aládìkún làgbà fáláàfin. Tí a bá kì wọ́n débi ojú wọn pọ́n kókó ni. Arígbọ́ nínú àwọn tí wọ́n sì súnmọ́ wọn Adé wọn sọnù o, kò sì lè pòórá, adé wọn sì padà wọ́dọ̀ aládé. Bí mo ṣe gbọ́ tá a ti rí gbọ́, ní sì ń bẹ́ẹ̀ bí tí wọ́n dá lẹ́kọ̀ọ́ fàdé kẹsẹ́ pò ń gángan rí lò mọ́ tó sì wà níbẹ̀ dùn ní. Èyí wà sádé nìkan o, adé alága ọjà pọ̀ o, ńbẹ̀ ni àmì jẹ̀jẹ̀ wà.
Èèbó ló sì gbé fún wọn gẹ́gẹ́ bí ìdánilọ́lá, wọ́n yẹ pé dájú onílẹ̀ ni.
Wọn ò mọ ẹlòmíì ní àsìkò ìgbà tá à ń wí ju àgọ́ ọ̀já lọ ló jẹ́ kí wọ́n gbádé fún wọn. Táyé pé ayé ìgbà yídàyídà tí àwọn Aláàfin ti ń yí gbogbo nǹkan yìí ni, wọn ò ní mọ̀nà ọ̀dọ̀ alágọ̀ ọ̀jà, ibẹ̀ ni wọ́n pè wọ́n gbé lọ.
Kábíyèsí ọba Alágọ̀ Ọ̀jà, ọba ní í ṣe, ọkùnrin takuntakun ni. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe pé nírú àkókò báyìí lọ́lọ́run gbé wọn dìde fún wa.
Bí bàbá ṣe wà, wọ́n jẹ́ ẹnìkan tí máa kó tẹbí tará mára.
Abiyamọ ni wọ́n, wọ́n kó yàn mọ́ra. Béèyàn bá bá ẹkún dé ilé wọn, ẹ̀rín ni ó bá jáde.
So kò sì sí ohun kan tí ó dàbí ẹni pé nǹkan lè ṣe níwájú bàbá tó lè gba ìbínú lọ. Bàbá wa jẹ́ ẹni tí kì í ránró, àtọmọdé àtàgbà ní máa kó mára.
Ní ìgbà tí ojú ogun le dáadáa, àwọn gangan lọ́lọ́run ń lò fún wa jù lódidi ìlú Ọ̀já yìí tí ò jẹ́ kí wàhálà ìdààmú kó yọjú. Nígbà tí àwọn afẹ́ajẹmọ́fẹ́ayó, nígbà tí ó dàbí ẹni pé wọ́n ń dìde ogun dìde ọ̀tẹ̀ sí wa, ṣùgbọ́n àwọn gangan lọ́lọ́run ń lò tí wọ́n ń kí gbogbo ọmọ ìlú Àgọ́ Ọ̀jà láyà pé kò sógun, kò sí wàhálà, ká ṣe jẹ́jẹ́, kọ́mọ̀lá ìjà bóyá ìbọn, ọ̀bẹ, àdá tàbí wàhálà kankan jùlọ. Èèyàn gidi ni wọ́n.
Tí irú wọn bá pọ̀ nínú ìlú tá a wà yìí, gbogbo èèyàn ni ó ti dolóríire. Kódà tẹ́ ẹ bá fẹ́ tẹ́sítì bàbá wò, tí wọ́n bá kó 5,000 fún yín pé ẹ dákun ẹ lọ́ọ́ bá ń kó fún bàbá wa Alágọ̀ Ọ̀jà, ńṣojú yín wọn ó fi dá envelope, wọn ó sì kàwó iye tí bá ń bẹ́ ń bẹ́, ẹ gba 10% ń bẹ́.
Tí ò bá sí irú wọn ní Àgọ́ Ọ̀já yìí ìbá ti túká, tí ìbá ti sí ẹnì kankan nínú ìlú Àgọ́ Ọ̀já yìí mọ́. Àwọn ni Ọlọ́run gbé kalẹ̀ fún Àgọ́ Ọ̀já yìí tó fi wà ní ìṣọ̀kan.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì àṣìyàn fún bàbá yìí o. Alága ọjà gbòòrò tó mọ ni àwa àdílé mú. Nígbà tá a yàn wọ́n, iṣẹ́ takuntakun tí wọ́n ti ń ṣe fún ìdílé nígbà tí wọ́n wà lọ́mọdé la wá wòye pé ta la tún lè yàn sáyà yèyí ó tọ́kájú ẹ̀. Àwa 250 la sì pàdé ńjọ́ yẹn, ìdílé Ẹlẹ́bú, ìdílé Ọ̀já, ìdílé Alúmọ̀, ìtata àti sí àwọn ìjọba wa bá ní ṣèpàdé. Wàláì tàìláì, Aláàjì Ganiyu Ajíbóyè Búsàárì alága ọjà tòní òní gbogbo wa náwó fún, kò ní alátakò, ṣùgbọ́n ọmọ àlè ò lè mọ́ wa o. Gbogbo àwọn tọ́jọ́ ọmọ àlè yìí náà àjọṣèpàdé yẹn ni wọ́n tó tún wọn lọ́dọ̀ Aláàfin àtipa náà jẹ kankan náà jẹ, ṣùgbọ́n Ọlọ́run ti rún wọn sómi.
Òkè sọ̀rọ̀ nígbà tí Ọ̀já lógun tó ń bọ̀, iná tí wọ́n tàn lẹ̀ kí wọ́n tó lógun, ìyàwó Ọ̀já ó lù pa, kò sì gbọ́dọ̀ lù pa. Ńgbọ́ dé ara sọ̀rọ̀ tó gbọ́ pé iná ti kú, ẹ̀fúlù ibẹ̀ lọ́wọ́ lẹ̀ sí.
Ṣe é rí àṣìpà tí ẹ ń wíhùn, wọ́n ti jẹ́ lálàdé ọ̀run, wọn ò lè jẹ́ mọ́ níhìn ayé yìí.
Kò sí tí ń jẹ́ àṣepamọ́ ní fún tí ń jẹ́ ìlú Àgọ́ Ọ̀jà.
Alágọ̀ Ọ̀jà tá a jẹ ni a sì fẹ́ kọ́ pé a fẹ́ kí gómìnà ó tètè dá wa lóhùn. Ṣe é mọ̀ pé ìrètí pípẹ́ yìí máa ń sọkàn láàárẹ̀? Kọ́lọ́hún jẹ́ kọ́lọ́hún kó sí inú kó tètè dá wa lóhùn, kọ́ wá bá bàbá wa lórí àlàáfíà náà àti gbogbo àwọn olóyè àti gbogbo ọ̀ràn bàbá wa Alágọ̀ Ọ̀jà pátápátá, kí nǹkan má sọ ọmọ wọn, kí wọ́n má pasá, kí wọ́n má pòfo, kí wọ́n má pàdánù tẹ́ dórí àwọn olóyè náà.
Ikú Asípa, ikú tó jẹ́ pé ó dùn Tẹbí tará ni a gbọ́ pé ní odò Aṣípa ni wọ́n ti lọ pàdé bàbá nígbà tí wọ́n ké sí wọn níbi wọ́n ti ń sọmọ lórúkọ ní Ìjàwáyà pé àwọn fẹ́ wo odò ẹja wọn. Gbogbo ìlú Àgọ́ Ọ̀já ní ìbànújẹ́ dé bánjọ́ náà. Tí èèyàn bá dé Àgọ́ Ọ̀já yìí nígbà náà, èèyàn sá dà fọlọ́.
Ṣé ẹ mọ̀ pé wọn bàbá wa gbà pé àìgbọ́n bí ẹni tí ń tán ni, bóyá nípa ẹ̀tàn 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 àlùmọ̀ǹkọ́rọ́ yín ni wọ́n ṣe ń dá lọ́gbọ́n lọ́gbọ́n, torí lọ́pọ̀lọpọ̀ gbà Lámídì Adéyẹmí ló dàbí ẹni pé ó máa ń fi ọgbọ́n kọ̀nẹ́ tó fi ń bá bàbá wa Ọlọ́run Òṣèbí ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó tó rí pé wọ́n fi hàn joyè, ìyẹn bàbá Àmùdá Ọlọ́run Òṣèbí. Àjọṣepọ̀ láàrin àwọn, bóyá kí n pè májẹ̀mú láàrin àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé bàbá báyìí dórí oyè o, gbogbo ilẹ̀ àtàwọn èèyàn tí ń bẹ lu ọjà ìpátá ni wọ́n ó sọ̀mẹ́ẹ̀tì fún òun. So nínú ipò àìmọ̀wé wọ́n fi ọgbọ́n ìwé rẹ́ wọn jẹ díẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n gbọ́ ya táwọn náà tọ́ bọ̀wé tán pẹ̀lú àdéhùn tí wọ́n sì jọ gbà wọlé, ó débẹ̀ tán, ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé bàbá wa Àmúdá Ọlọ́run Òṣèbí pé ntọ́kùnrin fẹ́ ṣe, ǹjẹ́ yóò ṣe é ṣe báyìí? Ọ̀nà yẹn ńgbà tó ṣe pé Lámídì ní Adéyẹmí ní òwò sùnsùn dárúgúdù lẹ̀ ni, tó jẹ́ pé ní àkókò náà ńgbà tí àwọn bàbá wa Àmúdá Ọlọ́run Òṣèbí tí wọ́n rí i pé àwọn èèyàn àti ilẹ̀ oko tí gbogbo àwọn èèyàn ọ̀já fi ń dáko, torí pé ọkùnrin fẹ́ gbà tán, wọ́n bẹ̀rẹ̀ sí ké gbàjarè. Ṣùgbọ́n gbogbo ọ̀nà ó tó bí ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta gan tó suspend wọn pé kí wọ́n kúrò ní orí oyè kó tó tún di pé ara wọ́ ẹ̀bẹ̀ padà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ewé ata ntata ó ṣe wà bí nǹkan kì í jẹ́ káta ó níyì ní ó ṣe títí títí tó fi wá wá gbogbo ọ̀nà oríṣiríṣi ní kọ̀ní láti dàbí ẹni pé ó fi ṣekú pa wọ́n. Torí ọ̀nà tó gbà fi ṣekú pa wọ́n yìí, láì mọ̀ pé ẹ̀tàn ni wọ́n bá wọn ṣe, ó dá àwọn kan sí wọn pé kí wọ́n fẹ́ pé àwọn ó ra ilẹ̀ àti odò ẹja táwọn ó fi máa sin ẹja. Ẹ mọ̀ kò sí olórí ìlú tí ó fẹ́ gbọ́ pé ìtẹ̀síwájú ó dé bá ìlú òun tí inú rẹ̀ ò ní fẹ́ dùn sí, tára ò ní yá. Ìyẹn ni àwa dàbí ẹni pé bàbá wa ó ṣí yáyá sígbà náà láì mọ̀ pé àwọn ẹlẹ́tàn ni. Wọ́n sáà rí pé wọ́n fi odò tí wọ́n ti bá wá odò tí wọ́n ti fẹ́ máa sin ẹja, wọ́n tún là ń béèrè tóbi ilẹ̀ tí ó tóbi éka 10 pàpà lágbègbè ibi odò yẹn táwọn orí máa fi sin ẹranko tó lè báyàn gbélé ẹlẹ́mìí. So ọjọ́ tí wọ́n wá jọ ṣe àdéhùn wọn ti ń wá tádéhùn ò ṣeé ṣe, ṣùgbọ́n ọjọ́ tí àdéhùn ó ṣeé ṣe wẹ́ láì mọ̀ pé ẹ̀tàn ni wọ́n bá wọn ṣe.
Àwọn tó ń lọ tí wọ́n padà níjọ́ tí wọ́n pa bàbá yìí, ọmọ wọn ń kó níjà wáyà, òun èlé bá ń bẹ̀ wípé àtòdébilẹ̀ táwọn fẹ́ rà kọ́ mọ́ wọn lọ sí ibi ilẹ̀ yìí. Èmi tí mo jókòó tẹ̀ ń wò mí, kálàfin tó kú, àjọ ń lọ pàdé kóòtù nítorí ọ̀rọ̀ tẹ́ mẹ́nuba, nítorí wípé àwa kọ sínú ìwé pé nígbà tí a gbọ́ kókó ẹjọ́ mọ́, a kọ sínú ìwé pé Aláàfin ló pa Sípa, ó sì wọ́n wá fọlọ́pàá mú wa kí wọ́n tí a mọ́lé, kí wọ́n sọ wẹ́wọ̀n. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà bẹ́ẹ̀, àwọn Ọlọ́run bẹ, àwọn èèyàn sì ń bẹ. Níjọ́ tí wọ́n ní wọ́n tì wá mọ́lé wọn lóru tí wọ́n wá mú wa, wọn ò rí wa tì mọ́lé. Wọ́n gbọ́ pé láti ibì kan pé àwọn tẹ́ ẹ mú ẹ gbọ́dọ̀ tì wọ́n mọ́lé kí wọ́n mọ̀ bá lé ní ìsìn ni wọ́n tú wa lẹ̀. Lẹ́yìn náà lọ́wọ́ á lọ pé àlejò pa àbánuló kọjẹ́ làwọn fi lọ pàdé kóòtù. Èmi àti aláìsí ẹnìkejì mi, baálé àgbẹ̀, àwọn méjèèjì la lọ fèsì kóòtù àti kàmẹ́ òkè títí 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 à ń bá a bọ̀ báwọn ẹjọ́ lọ bí ọdún 2 ọdún 3 àṣà ń yí. Ṣùgbọ́n ńgbà tó lọ́wọ́ tu wàhálẹ̀, ńgbà gómìnà yìí débẹ̀, kọ́lọ́wọ́n dákun kọ́mọ́jì ó ṣìṣe, kọ́lọ́wọ́n mọ́jọ́ra rẹ̀ ó dàrú, kò ní jánú ìṣòro, kò ní jẹ́ ọtí òfin ayé tàkútẹ̀sù ní mu.
Níjọ́ tí wọ́n rò pé wọ́n sọ èmi baálé àgbẹ̀sẹ̀ wọn nìbàdàn, owó ni wọ́n gbé fádájọ́ nínú ohun èdò tó bẹ́ẹ̀ ni wọ́n lọ dẹ́wù tí wọ́n ká kó gbogbo àwọn olóyè rẹ̀ tí wọ́n ti kó sẹ̀kẹ̀rẹ̀ dànù ọkọ̀. Nígbà tí a dé Ìbàdàn tí wọ́n pè wá, kóòtù pè wá, gbóyè jẹ́ pé Ajímọ̀bí tí òun ni ẹni tí máa ṣáájú ẹjọ́ rẹ̀ tẹ́lẹ̀. Nígbà gọ́fúnà tuntun débẹ̀ tí wọ́n pe gọ́fúnà tuntun, gọ́fúnà lòun ní nǹkan kan ṣe ń gbé, òun ní interest nínú ẹjọ́ yìí kí wọ́n túká ni. Ó lòun ní interest nínú ẹjọ́ yìí kí wọ́n túká ni. Gbogbo àwọn tí wọ́n kó lù wá láti Ọ̀yọ́ wá síbàdàn tí wọ́n kó lẹ́kẹ̀ẹ́ ọ̀rùn tọrùn ẹlòmíín fẹ́ẹ́ dá ọ̀rọ̀ di wò mí ń wọ̀ ọ́ bí kálukú ṣe ẹlòmíín ọ̀ma ọkọ̀ tọ́wọ̀ wálé. Níbi táwọn ti ń sa pọ̀n yìí náà lọ kẹ́ ẹ lè mọ tójú wá rí tó fojú wá rí níbi ọ̀rọ̀ àṣepatẹ́ tọ́sí ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Àwa rẹ̀ tó lọ́ọ́ pàdé l'Àbújá lọ́dọ̀ IG tó ní tí àwọn ń bi àwa pé ṣé tá a bá rá láàfin ṣé gbogbo ń tà sọ àlè sọ àní ẹ pè wá. Tẹ́ ẹ bá pè jókòó báyìí á sọ fún lójú rẹ̀. Nígbà tá a lọ pàdé ńbẹ̀ kò lè yọjú sí ọmọ rẹ̀ ló tì sí wa Síkímẹ̀. Àwa ń bi Síkímẹ̀ pé ìwọ tí wọ́n tì sí wa kí ni ìwọ mọ̀ ń pa ní tó ṣẹlẹ̀ yìí? Ìtàn tí ntọ́ bá wa débi tá a dé yìí sọ̀kìlẹ̀ rẹ̀. Ẹ̀yin ọ̀gá tẹ́ ẹ pè wá à lágbára àti wípé ntẹ́ ẹ bá fẹ́ ká má ṣe o, ṣùgbọ́n ẹni tí wọ́n mú wá yìí wọ́n ní ká fi í lẹ̀, bàbá ọ̀ráyè lè ràn wá ọ̀dà ntọ́ ọ̀mọ́ ń pa tí tá a wá ṣe gbogbo ohun tí Aláàfin gangan làwa fẹ́ rí torí pé òun rẹ̀ lájọ lọ́rọ̀ bí wọ́n ṣe pa sípa á sọ fún un nítorí pé àwọn kan ní nígbà wọn fẹ́ pa bàbá yìí tí sì ń sọ fáwọn èèyàn wípé ogun táwọn jọ ń jà yìí yọ́ pa àwọn, yọ́ pa àwọn tí ń wí tẹ́lẹ̀. Àyídàyídà náà ló ṣe pé àwọn ọ̀ralẹ̀ lọ́dọ̀ àṣìpa wọn náà ọ̀ralẹ̀ wọ́n àrán èèyàn wá àti wọn mọ̀ wọ́n rán àwọn ìṣe bóòtọ́ ni tó wọ́n mú wọn lọ bí ilẹ̀. Nígbà wọn tó ń lọ tí wọ́n padà níjọ́ tí wọ́n pa bàbá yìí ọmọ wọn ń kó níjà wáyà ìwọ̀n èlé bá ń bẹ̀ wípé àtúndébilẹ̀ tán fẹ́ rà kó ọmọ wọn lọ sí ibi ilẹ̀ yìí ní wọ́n bá wọ́n gbà wọ́n kú òǹbí ọmọ wọ́n bá tẹ̀lé wá síbi ibi ojú odò bí odò níbi odò. Nígbà wọ́n débẹ̀ bí wọ́n ṣe wọ́n ta bàbá ń bọ̀ wọ́n sá aládàá kọ̀ọ̀rán àìsíìdì wọ́n dà sí lórí. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó bí n tí mo sọ ní kóòtù àtàbújá wípé ọ̀rọ̀ ti apàṣípa àpàṣípa tó fi jẹ́ pé gedegbe ló hàn pé Aláàfin.
A lè má rí ìpèníjà, ṣùgbọ́n ọlá bàbá wa Alágọ̀ Ọ̀jà ìpèníjà yẹn fẹ́rẹ́fẹ́ ni, kò lọ títí torí àti lè jáde tẹ́lẹ̀, torí tá a bá jáde lọ bí ọjà á máa wẹ̀yìn ni.
Àwa 11 ni wọ́n kó lọ nítorí pé a ṣe mítìnì lásán ní lásìpa. A lọ bí iṣẹ́ tá a dé báyìí ní abá kọ́kọ́ wa pé àwa la sun àfin náà wọ́n ti kó alọ̀ yàgàn kún àṣẹ ọjọ́ 7 àtúnṣe ọjọ́ 4 ní dọ́bà abẹ́jọ́ lọ abẹ́jọ́ lọ àṣejọ́ 19 ní prison yard lágbológbó torí ọ̀rọ̀ rẹ̀.
Ṣùgbọ́n ní ìsìn àníyàn tó ń họ fún wa ní ìsìn gbígbà tá a gbébọn wọ̀lú ni èyí tí a bá rí inú wọn ní ìsìn.
Kò sí wàhálà ń bẹ, kálukú pẹ̀lú tiẹ̀ ni.
Ẹ rí nígbà tí bàbá wa bá dádé táwọn náà bá rí adé tiẹ̀ jẹ tí ẹ mà pé fẹ́rẹ̀ ọ̀pọ̀ ń lù èyí tó lọ yìí ọ̀tí ẹ̀fẹ́ kẹ́ni tí a kò lásán là ń fọn lásán ní ń bínú tí èyí tó ń ṣe kàkàkí so ẹnìkan ò lè lémú.
Àwa da tiwa dúró, àwọn wà fún tiwọn. Bàbá wa ò mọ kó àwọn èèyàn tiẹ̀ jọ.
Àwọn náà mọ kó tiẹ̀ jọ.
Bí ló bá ń gbòòrò sí i, kó máa gbòòrò ni lé ayé àwọn bàbá wa lọ́hùn ilẹ̀ irú ayé fàmílétè ń tutọ́ tí èyí tó gbèsè ń jẹ kò sí irú ẹ̀ mọ́ nísìn.
Lágbára Ọlọ́run, tí n tá à ń wí, tí gómìnà bá ti ṣe báyìí, gbogbo gbà kò lè tọdún 4 sísìn tí gbogbo Ọ̀yọ́ yóò, tí gbogbo ìlú Àgọ́ Ọjà yóò fi dà àtìlẹ́ àtòkò.
Àwa ń jèrè ọ̀rọ̀ látara wọn ni. Ṣé ẹ mọ̀ pé ní tí bá ń sọ téèyàn ń ṣe tí ọ̀dà, ṣé ẹ mọ̀ pé ń lè yàn? Torí àwa ni striker lágọ̀ọ́ ọjà yìí tá à ń sọ tí wọ́n ń ṣe tí ọ̀dà. Ṣùgbọ́n gbà wọ́n rí i pé bàbá àti gbéṣẹ̀ tán nìsín, bẹ́ẹ̀ lómi bá kúrò lọ́yẹ̀ yóò dé London, kò ní mọ̀ yìí pé Ghana ló ń ti tún wà. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ni à ń sá kolobá kolobá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yin bàbá wa lágọ̀ọ́ ọjà. Bàbá wa lágọ̀ọ́ ọjà, Ọlọ́run jẹ́ mi yín ogún o. Kò tí ọjọ́ ọba ṣerú wọn, irú wa yìí gan àbá ti kúrò níbi àwà yìí. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé gbogbo wọn tí a máa dẹ́rù báyàn, èrò a máa bà wọn náà.
Ní tá a fẹ́ kíjọba ó ṣe fún wa ọ̀pọ̀. Tẹ́ mọ̀ pé wọ́n lọ́mọ tí ọba mọ ọ̀rẹ́ bàbá rẹ̀ kò ní dọ̀tá bàbá ẹ̀ mọ̀. Àwọn àlejò tá a gbà, àlejò ọ̀ràn yìí tí wọ́n ń ṣèjàmbá fún wa yìí, àní ìrẹ́pọ̀ láàrin ara wa. Ìjọba a fẹ́ kí wọ́n fún wa ní ẹ̀tọ́ tiwa.
Wọ́n bá ní dé bàbá wa Alhaji Abdulganiyu Ajíbóyè Arógundádé, kí wọ́n bá ní dín aládé, kí wọ́n pẹ́ àpadà sínú kọ̀bí baba ńlá baba wọn.
A fẹ́ kí gómìnà dá wa lónìí kíákíá, kódà tó bá lè ṣeéṣe lọ́la. Àrọ́ Ọlọ́run ní jí ó sì ṣe, kò sì ní ṣàṣetì.
Kí wọ́n sì dín aládé, kí gbogbo tẹrú tọmọ kí wọ́n sì gbà pé àti ní ọba nílùú Àgọ́ Ọjà.
Ìlú Àgọ́ Ọjà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn ni, a sì fẹ́ kó sì tó dùn síwájú sí ju bó ti wà yìí lọ. Tó kí wọ́n bá wa gbé ilé iṣẹ́ wá, àwọn ilé iṣẹ́ ńláńlá tí àwọn ọmọ ìlú Àgọ́ Ọjà tán ló máa ṣiṣẹ́ níbẹ̀.
Kò sì síbi ilẹ̀ kù sí mọ́ jọ̀dọ̀ bàbá wa alágọ̀ ọjà yìí náà lọ. Kò síbi ilẹ̀ kù sí mọ́. Kọ́lọ́hún ó dákun kó bá wa gbogbo wẹ́fà tó bá wà nínú ìjọba yìí, Ọlọ́run kó dákun kó bomi àánú sí wọn lójú, kọ́lọ́hún jẹ́ wọn rántí wa sí rere, wọ́n rántí bàbá wa alágọ̀ ọjà sí dáadáa.
Gbogbo ẹni tó bá wà ní gbogbo òkè òkun pátápátá tó ń gbé ní tó sì jẹ́ ìmọ̀ ọmọ ìlú Àgọ́ Ọjà, kí wọ́n wá sílé, kí wọ́n wá ràn ìlú lọ́wọ́, kí wọ́n wá dá ilé iṣẹ́ sílẹ̀. Ìlú Àgọ́ Ọjà ó ti ń gbòòrò, ó sì ti dọ̀tun.
Gbogbo ọmọ Àgọ́ Ọjà lápapọ̀, ẹlẹ́bù àìlùmọ̀, ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n bá bàbá wa ṣe bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a bẹ̀ wọ́n kí wọ́n dákun, kí wọ́n má padà lẹ́yìn wọn.
Ìdílé mẹ́tẹ̀ẹ̀ta tí ń jẹ oyè yìí kò tẹ̀kọ̀ wọ́n ńgbà tí a ti ń bá a bọ̀. Tí wọn bá wà nù fọwọ́sowọ́ ni níta ń wí ká bá máa wí. Torí ogun tó dájú kọ Àgọ́ Ọjà ìké ṣogun kéke. Kò sì sí níbi tí bàbá yìí bá ń lọ, wọ́n ń tẹ̀lé lọ ni. Bí wọ́n jẹ́ pé jagunjagun náà gbogbo wọn. Sẹ́rù àgbọn a máa bá jagunjagun. Iná ló jẹ́ kí ọ̀rọ̀ yìí ó rí bó ṣe rí náà ni orí fi gbé wa débi tó gbé wa dé yìí. Ìmọ̀ràn tí wọ́n fẹ́ fún wọn náà ni pé kí wọ́n má jẹ́ ó bàjẹ́, àti kéré àti kéré, kí wọ́n bí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ tẹ́ ẹ dáa dòní títí láíláí, kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ lọ́kọ́.
Pàápàá ta ló ń jẹ́ Ọlọ́fin? Kì í ṣe orúkọ táwọn ọba yẹpẹrẹ láti máa lò ó.
Aláàfin Ọ̀yọ́ á padà fi tiẹ̀ kó bá Ọọ̀ni Ifẹ̀, Ọọ̀ni Ifẹ̀ náà padà fi tiẹ̀ kó bá Láàfin Ọ̀yọ́.
Ọgbọ́n ẹnu ẹni là á fi rẹṣin, ìmọ̀ràn àgbà báyìí là á fi gùn ún, torí pé ọmọ eke ò ní mọ̀ràn títí kó máa sọ tí ìyá ń wọ̀ níjọ́ tó wọlé ọkọ.
Bíbù labù kàdó, bíbù labù kọ̀yọ́, dídá la dálẹ̀ Ifẹ̀.
Nítorí pé bí Ọọ̀ni Ifẹ̀ fìyàn joyè lónìí, Aláàfin Ọ̀yọ́ náà ti bẹ̀rẹ̀ sí ní lérò oyè tó ń fẹ́ fi rú ẹnìyẹn jẹ.
Níjọ́ wo lẹ rí ọba Kánò kó máa fagagbága pẹ̀lú ọba Sókótó? Níjọ́ wo lẹ rí ọba kan nílẹ̀ Yíbò kó máa fagagbága pẹ̀lú òbí Ònìṣà? Ó ṣe wá jẹ́ pé tọmọ ọba aládé ní máa yọyẹ. Àṣẹ lọ́pọlọ rí, àṣẹ mọ tó kàn ní ọ̀rọ̀ wa. Ìtọ́ ń pè ní bá ń lẹ Yorùbá, ètùtù ó yàtọ̀ sáde o.
Ntọ́ ń pè ní Yorùbá méje péré ni wọ́n.
Ifẹ̀, Ọ̀tà, Erédò, Mọ̀bà, Mọ̀bà Ilé, Ẹ̀pẹ̀,
Ẹ̀sán, Ìjàn.
Ìjọ. These are seven ilẹ̀ Yorùbá tó are the most ancient.
Ìjẹ̀bú yìí ṣe Yorùbá, Ẹ̀gbá kì í ṣe Yorùbá, Èkìtì kì í ṣe Yorùbá, Oǹdó kì í ṣe Yorùbá, Ilé Ifẹ̀ yìí ṣe Yorùbá.
Àmọ́ ntẹ́mi mọ̀ ni pé gẹ́gẹ́ bí ìtàn ṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, Kò sí orúkọ míì tí wọ́n ń pe Ilé Ifẹ̀ ju orírun Yorùbá lọ.
Ifẹ̀ ni gbogbo wa gbà pé ó jẹ́ orírun àwa Yorùbá, ṣùgbọ́n nígbà tí àkóso tó láàmìlaka tó máa bẹ̀rẹ̀, Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀ o.
Tó bá sọ pé Ọlọ́fin nílẹ̀ Yorùbá, nílẹ̀ àgbáyé, Ọ̀tà is the provenance.
Tàlákù tá a fẹ́ gbójúlé báyìí pé aṣáájú wa ńlẹ̀ Yorùbá.
Ọọ̀ni of Ifẹ̀.
Ọọ̀ni lolórí aládé.
Next to him is Ọlọ́tà of Ọ̀tà, ká ló bẹ́ẹ̀ ló mọ ọba.
Ṣé n tó kàn ní ọ̀rọ̀ wa nù? Aláàfin ló dàgbà, ẹ̀ Aláàfin làgbà, Ọ̀ọ̀ni là. Ṣé n tó kàn nù? N tá a ní kòkò bó bọ̀ kò bọ́, ó ní jọ́ mẹ́jọ mẹ́jọ làwọn ń bọlé ọba. Ṣé ilé ọba tí ń bọ ni wọ́n fi kí kú oríire kó kú oríire ọmọ?
Ọọ̀ni ò kì í ṣẹni tá ń fojú rí bẹ́ẹ̀ yẹn látijọ́. Ojú ẹ̀gan ò ẹ̀ lè síjú wo. Ó wá dayé ọ̀làjú báyìí tí gbogbo èèyàn wá ń fojú rí Ọọ̀ni.
Ntẹ́ ẹ ṣe yìí ò dáa, àtàláàfin Ọ̀yọ́ àtọ̀ní Ifẹ̀, kò sí ètò dánú nǹkan táwọn méjèèjì ṣe.
Kálukú ṣe tiẹ̀ kí mo pè é.
Kí kálukú ṣe tiẹ̀.
Àkìlà yọnu sọ.
Òun kò ní kò tó ń jẹ́ Odùduwà. Ọlọ́fin àgbọ́dì wọn náà nìkan jẹ́ gbá ìgbín.
Nígbà náà.
Bẹ́ẹ̀ kò sí òun tó jẹ́ Odùduwà. Odùduwà kẹ̀. Wọn ò tí ì bí.
Tó bá ní nílẹ̀ Yorùbá pé wọ́n fẹ́ fún èèyàn lóyè, Ọ̀yọ́ ló láǹfààní ẹ̀.
Láti fún yàn lóyè tí ó kárí, tí ó jẹ́ pé ti Yorùbá.
Ní Yorùbá.
Ẹni tó wọ́n gbé àgbá àgùntàn kọjú ojú wíńbò dò mọ́ra sáná, onítọ̀hún ó gbìyànjú, ẹni tí ó sì sọ̀rọ̀ dò tó ń tọ̀hún ó jagun ẹnu.
Tá a bá ní ká kà á ní èjì, àwọn tí wọ́n jọ ń ṣàkóso ìlú pẹ̀lú Aláàfin nígbà náà wọ́n lé ní 300.
Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní Ifẹ̀ àti agbègbè ẹ̀, Ọbalúfẹ̀ ni wọ́n máa ń rí. Ni wọ́n fi ń pe Ọbalúfẹ̀ ní Ọọ̀ni òde. Bàbá wa àgbà ní Ọọ̀ni ilé.
A mọ́ra wa lóòótọ́ o, ṣùgbọ́n ìgbà tó ní kálukú wọlé sí ìlú yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, kì í dẹ́ ṣebi kan náà ní gbogbo wa ti gbà wọlé.
Tó bá ti jó ní gbógi tàbárùgbó afá, bẹ́ẹ̀ ni ọkùnrin direct lèmi o, mo lè ka di 14 fún yín láti orí onígbògi.
Aṣọ àpọ́nlé tó wà lára Ọọ̀ni Ifẹ̀, kó má torí nǹkan tí ò tó nǹkan kó má lọ faṣọ àpọ́nlé ara rẹ̀ ya. Ọmọ ló jẹ̀yà lọ́jà, wọ́n tún fún ọmọ náà ní ọ̀kan lọ́mọ, wọ́n tún lọ fìyàwó ààrẹ joyè. Bẹ́ẹ̀ ni ìlú òròjú, ìlú òráyè, bandits ń pààyàn lọ́tún, Boko Haram ò jẹ́ kí ìlú gbádùn. Nígbà tẹ́ ti fọmọ joyè ńsìn, tọmọ ń jó tọmọ ń yọ̀, ó túmọ̀ sí pé ìlú dáa ni. Ẹnu yín nìkan ló sì ti dùn. Ẹ̀yin tẹ́ ẹ fi joyè, owó kékeré kọ́ lẹ gbà, á ṣàníyè tán fún yín kẹ́ tó lè fi joyè.
Ẹni ọ̀pọ̀lọpọ̀ ńgbà kẹta Yorùbá pé Yorùbá ò ní lọ síwájú, sẹ́nu wa kò ní. Ó dìgbà kẹnu wa bá kò ká tó lè mọ tó kànú ọ̀rọ̀ wa, ṣùgbọ́n ojú oorun la wà àti ìjì.
Ẹ̀gbọ́n náà, kí ló fàjà àgbà láàrin àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá tó bá jẹ́ pé ní tòótọ́ ìlú Ilé-Ifẹ̀ yìí ní gbogbo àwọn lọ́balọ́ba ti dìde?
Àkọ́kọ́, wọ́n ní èké dáyé, àṣà di àpòmù. Àmọ́ ìgbọ́ Yorùbá ni àwọn èèyàn ní àṣà dápòmù, àpòmù ni. Wọ́n á mú àṣà wọn fi lérí ahọ́n ni. Àmọ́ ńgbà bá wá mú àṣà tá a pò mẹ́kọ̀ọ́ àgúnmọ̀lẹ̀ á fi mọ̀kọ́ àìpò àṣà mọ̀. Àmọ́ ìgbàgbọ́ yéèdè làwọn èèyàn fi sọ báwọn. Bá a bá wọ́n ní sàkátà pàrà báyìí lágbàá sẹ́tọ́, bí tọ́ bá yí láyìí jù takú wá pa ní dà. Bá a bá sòótọ́ a kú, bá a sì kọ́ tá a sòótọ́ ọ̀run là ń lọ. Àwọn bàbá méjì bàbá ni wọ́n jẹ́ fèmí ọba tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Aláàfin Ọ̀yọ́.
Àtàláàfin Ọ̀yọ́ ni o, àti bàbá mi Ọ̀ọ̀ni ni o, bàbá ni. Àmọ́ ní tèmi mọ̀ ni pé gẹ́gẹ́ bí ìtàn ṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, kò sí orúkọ míì tí wọ́n ń pe Ilé Ifẹ̀ ju orírun Yorùbá lọ. Ẹni tó bá lóun ó gbé àgbá tó wọ́n gbé àgbá àgùntàn kọjú ojú wíńbò dò mọ́ra sáná, onítọ̀hún ó gbìyànjú, ẹni tí ó sì sọ̀rọ̀ dò tó ń tọ̀hún ó jagun ẹnu. Èmi ò sí nípò láti máa pín àgbà láàrin wọn o. Àmọ́ kí kálukú wọn padà sí tàn ìṣẹ̀dálẹ̀. Kí ni ìtàn Yorùbá sọ nípa àwọn ọba méjèèjì? Orí ló kọ́kọ́ dé kókó ni àbí kókó ló kọ́kọ́ dórí? Yanrìn la kọ́kọ́ tẹ̀ ni àbomi la kọ́kọ́ tẹ̀ ká tó tẹ yanrìn? Kálukú ló máa tu lọ́kàn ara rẹ̀. Àmọ́ ntẹ́mi ó sọ ni pé bá a bá bẹ́lẹ́kọ̀ ọ̀run pọ́n yóò pọ́n, bá a sì bá pọ́n yóò pọ́n fúnra rẹ̀. Àwọn bàbá méjì yìí wọ́n ti ní iyì àtẹ̀yẹ tí ń bẹ lára wọn. Àmọ́ ntẹ̀rù tí ń bà mí ni pé ọ̀nà wo ni kálukú òfin ní kọsẹ̀ tí òfin ní kọnu, torí bá a bá kọsẹ̀ àárò ògùn fi sí, bá a bá kọnu kí là á fi sẹ́nu. Ẹnu labẹ́rẹ́ fi ránṣọ, ẹnu náà labẹ́rẹ́ fi tú aṣọ. Ká wá rántí pé bí ẹ̀gbá bá fi ẹnu rẹ̀ kọ́lé, ẹnu rẹ̀ ní Fi tu olúbọ̀nbọ̀ tí bọ̀bá bẹ́ gbọ́, ẹnu tèmi ò ní pa mí. Mo máa ń ka ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn máa kọ sórí ẹ̀rọ ìléwọ́ ìtẹ́ pé social media, ẹ̀rín apá mi títí máa bíra mi léèrè pé sáwọn tí ẹ ń kọrú ìyàbí náà gbére, sáwọn ìfẹ́ dàgbà tí a fẹ́ lọ́la tó rọ́mọ ike tó bẹ̀rẹ̀. Wọ́n ní kí lọ́ọ́ ṣe ní baba tí ń yàgbẹ́ ń bẹ̀ ló ń gbòdì rẹ̀, ẹni tó wà lẹ́yìn tí ò ní bẹ̀rẹ̀ tí ó fi máa rí fúrọ̀ tó náà. Yẹ̀yẹ́ alátọ̀sí ò sí lẹ́nu òkóbò níta alátọ̀sí tó ṣe tó ikátọ̀sí bòkó bọ́ bá dẹ́rù ẹ̀wù wọn ò pè ní bàbá ọmọ. Ó yẹ kí kálukú lọ gbẹnu ẹ̀ dákẹ́. Àwọn bàbá wa síwájú wa lẹ̀ Yorùbá làwọn ọba méjèèjì, àmọ́ ẹni tó tẹ̀ ọba yé kó padà síbi ìtàn, yàtọ̀ fún ìtàn awúrúju, ìtàn pilẹ̀ kó lọ béèrè yóò mọ̀. Àmọ́ ẹni tó wà náà Yorùbá ó kọjá gbogbo èèyàn. Níjọ́ wo lẹ rí ọba Kánò kó máa fọba agagbága pẹ̀lú ọba Sókótó? Níjọ́ wo lẹ rí ọba kan nílẹ̀ Yíbò kó máa fagagbága pẹ̀lú Òbí Ònìṣà? Ó ṣe wá jẹ́ pé tọmọ ọba aládé ní máa yọyẹ. Àṣẹ lọ́pọlọ rí, àṣẹ mọ tó kàn ní ọ̀rọ̀ wa. Láti ju aláyé ti dáyé, kò sí gbogbo ẹni tí ò máa gbọ́ gbogbo ilẹ̀ Haúsá pátá, kò sí ọba kan nílẹ̀ Haúsá tí ò máa gbóṣùbà fún ọba Sókótó pé òun ló lórí wọn. Ọba Kánò bó ti wá wù kó láàmì laaka tó ń dó tí ìsọpọ̀ kó fagagbága pẹ̀lú ọba Sókótó. Àmọ́ àwa Yorùbá lè èèmọ̀ tí ń ṣe wá. Ẹni ọ̀pọ̀lọpọ̀ ń gbà kátà Yorùbá pé Yorùbá ò ní lọ síwájú, sẹ́nu wa kò ní. Ó dìgbà kẹnu wa bá kò ká tó lè mọ tó kànú ọ̀rọ̀ wa, ṣùgbọ́n ojú oorun la wà àti ìjì. Síwájú ká tó máa kí ẹnì kọ̀ọ̀kan, àbá kọ́kọ́ gbé kíkí wa lọ sọ́dọ̀ ọba kọ́dá, ọba ṣẹ̀dá, afúnimọ̀gbà nǹkan lọ́wọ́ ẹni, ọba mi òpèpè tí fira rẹ̀ pè alábẹ́ àṣàṣe àbíyẹ́ gbòòrògbòòrò, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayérayé, òjì lóru bẹ̀rìrì òbẹ̀rìrì lókùnkùn, àjọba mọ́kù àjòyè mọ́wájà. Mo ṣe kábíyèsí fọlúwa mi.
Kábíyèsí.
Torí pé òun lọ́ba tàná, òun lọ́ba tòní, òun sì lọ́ba gbogbo ìgbà.
Kábíyèsí.
Mélòó nú àwọn èèyàn tá a kan sáárá sí lánàá látàrí ipò tí wọ́n wà tàbí torí ọlá tí ń bẹ lọ́wọ́ wọn, ṣùgbọ́n gbà bá sọ̀rọ̀ bá wọn láàmà pé ẹni àná omi àti ẹ̀ máa bẹ lórí èpè nínú wọn tó ṣe pé ayé ò ní mọ̀, torí pé Yorùbá bọ̀ wọ́n ní wọn kì í yàgò fún ẹlẹ́sìn àná. Olórí ọmọ olórí fìlọ̀kọ̀ òun sì láyé fi júwe ẹni ó bá wà lórí ipò ọmọ ẹni ó wà lórí ipò àná tí ò ṣe dáadáa. Wọn á lọ̀rọ̀ ọmọ olórí fìlọ̀kọ̀ tí ń lọ sọ̀wọ́ àmà ni bàbá rẹ̀ ló ṣe báyìí, ló ṣe báyìí. Èdè àdúrà mi sílẹ̀dùwà ni pé gbogbo ìgbà yòówù tá a bá lò lórí ìtẹ́ Ọlọ́run o, kó má jẹ́ kí a ba orí ìtẹ́ jẹ́, ká má jẹ tán lóko lá, ká má gègé ròkò sọnù, ká sì má pọnmi tán, ká má ru odò torí àwọn tí ń bọ̀ lọ́la, torí ní tá a bá fò ní ṣe ọ̀la ó béèrè. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí kúkúrú, mo kí gíga, mo kí oyún inú, mo kí àṣẹ ìbí, mo kí lọ́balọ́ba, mo kí níjòyè níjòyè, àti gbogbo àwọn tí yóò máa gbọ́ mi, tí wọ́n máa wò mí káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n kíkí mi àkọ́kọ́ lẹ́yìn tí mo ti kí Ọlọ́run tán, mo júbà àwọn tí wọ́n ṣáájú mi lórí ìtẹ́. Mo fìbà fún bàbá wa Onírìṣà, aṣíwájú ọba nílẹ̀ Yorùbá. Bákan náà mo júbà bàbá mi Aláàfin lóde Ọ̀yọ́, mo júbà wọn. Bákan náà mo wá padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun wọn bì, mo tó kí bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, mo tó tún wọn kí. Mo ti bẹ́ẹ̀ mo kí bàbá mi Ọ̀ràngún tilé Ìlá, mo kí bàbá mi Àdìmúlà tilẹ̀ Ìjẹ̀ṣà, bàbá wa ọba Ọwá àtìlẹ́ṣà tí àwọn náà ṣẹ̀górí àpèrè bàbá ńlá wọn. Bàbá Elédùwà ó jẹ́ kẹ́ pẹ́ lórí àlééfà o, ọ̀la náà ò ní burú, bí ó ṣe dàrú mára wájú kò ní dàrú mẹ́yìn náà lọ́wọ́ o. Mo wá tara bẹ́ẹ̀ kí gbogbo àwọn ọba pátápátá nílẹ̀ Yorùbá tó kù lọ́tùn lósì àti bípò wọn ṣe ga, mo kí gbogbo yín pé ẹ kú àyálẹ̀ta, ẹ kú bójú ọjọ́ ti rí. Ọba tí ò fi ẹ̀rùn dà wá láàmú kò ní fòjò gbé anípẹ̀dẹ̀ o, kò sì ní jẹ́ ká ronú wá o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí n pé ẹ kú ilé o. Bó bá ṣàárọ̀ lẹ́wà, mo kí n káàárọ̀. Bó bá ṣọ̀sán ni, bó bá ṣe ìyálẹ̀ta ni mo kí n kú ìyálẹ̀ta, bó bá ṣọ̀sán ni mo kí n káàsán, bó bá sì ṣe àjẹ́ náà lẹ́wà látàrí orílẹ̀-èdè ibi tẹ̀wá tẹ̀ tí ń wò mí, mo kí n kú àjìn àsùnbọ̀rọ̀ jí o. Igi ire ńlá mo sì tilẹ̀kùn o. Ìlú Ọwá ò ní bàjẹ́ o. Gbogbo ọmọ Nàìjíríà tó wà lẹ́yìn odi, àdélébáre, àrìnàkórè àkóyábí, ìlú àjòjì tẹ́ wà, Elédùà ó sọ ẹ́ délé o. Àtẹrú àtẹrù àtẹni tí òrùlẹ̀ kò wálé, ẹ̀ ní parẹ́ ṣáájú o, wọn sì ní fòkù yín ránṣẹ́ sí yín o. Mo kí n pé ẹ kúlé o. Mojúbà gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀rọ̀ gbọ́ ju èmi tí ń sọ lọ, torí bákan là á sọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ là á gbọ́ sí.
Etí inú wa lejò ń lò, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ fi làákàyè máa bá mi lọ níwọ̀n bá bí mo bá ṣe sọ́mọ káyé ó má túmọ̀ rẹ̀ sí ibi tí n ò sọ dé o. Àpèrè ọba ó ní àyè pàtàkì tí a ṣàlẹ́sà tí ẹnikẹ́ni kò gbọdọ̀ jókòó síbẹ̀, tàbí orí ìtẹ́ èyí tó jẹ́ pé òun nìkan ni ọba nìkan ló láṣẹ àti wà ńbẹ̀, torí bẹ́ẹ̀ ni wọ́n ti pàṣẹ. Ní tá a bá wò ó ní ti ìtumọ̀ eréfèé, ṣùgbọ́n tá a bá wò ó ní ìtumọ̀ ìjìnlẹ̀, n tá à ń pè lápèrè jù bá ń lọ. Ohun tá à ń pè ní àpèrè, òun náà níbi tí ọba ń gún wà sí, òun náà ní ipò ọba, bí tọ́ba ti ń pàṣẹ, torí pé ìjòyè lè pé 12, 13, wọn a máa pé ẹgbàágbèje nínú ìlú, ṣùgbọ́n ọ̀kan ṣoṣo lọ́ba, torí ẹgbẹ̀je ìràwọ̀ ló wà ní sánmà, àmọ́ ọ̀kan ṣoṣo báyìí òun lòṣùpá, ọ̀kan ní ọba. Ìlú tọ́lọ́run bá wá kádàrá tí wọ́n ti ń jẹ́ méjì, ọba ti ń jẹ́ méjì mẹ́ta, ààbù wọn, ṣùgbọ́n aláwùrábí yóò bá wọn tó sí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé, ọ̀rọ̀ tó korógùn ló kàn gbakọ, bọ́rọ̀ bá kàn bẹ̀ǹbẹ́ tán ìkan jẹ́jẹ́ ni mo jókòó mi, ọ̀rọ̀ òní kan láwà ní ká mọ́ bí ayé ó mà tó kó wálé. Mo mọ ibi tẹ́ ń lọ lórí ẹsẹ̀ tẹ́ ẹ mú un, ṣùgbọ́n ibi tí ń ti dá rẹ̀ ẹ̀yin lẹ́ẹ̀ wàá fi òye gbé jù mí lọ. N tí a bá pè ní èèwọ̀, èèwọ̀ náà ni ó máa jẹ́, torí n tí bá bí ni a máa bí ni, n tí sì béèrè a máa béèrè. Gẹ́gẹ́ bí òwe Yorùbá, wọ́n ní adífá fún ẹni tí bàbá rẹ̀ kú tó lóun ló kàn tó sùn ìyá òun ló pó. Kó dán wo ẹni tó bá ti lóun ó ṣe tẹ́nìkan ò ṣe rí, dandan náà ni kó ní nǹkan tẹ́nìkan ò rí rí. Àkọ́kọ́ náà, ó ipò ọba ipò ẹlẹgẹ́ ni, tí ọba sì di dandan láti máa fúnra rẹ̀ ní ààyè ọ̀wọ̀, kí wọ́n sì máa bu ọlá àti ọlà fún ààyè nì gẹ́gẹ́ bí ọba, torí pé ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbẹ́ ẹni. Ọba náà, àwọn nǹkan kan wà tí ọba ò tó jẹ́ má ṣe fún ọba. Ìdí nìyẹn tó jẹ́ pé gbàrà tọ́ba bá ti jẹ tàbí kọ́ba ó tó jẹ, wọ́n ń pè bìkan ní ìpèbí. Àwọn ìlú míì wọ́n máa ń ṣe tiwọn níwọ̀n ìgbà tó bá ti kú bí oṣù 3 tọ́ba ó jẹ, tí a bá ti mọ̀ pé ni yóò jẹ ọba nígbà tó tọ́ ń bẹ, nígbà tí kíni ń bẹ?
Tóòtọ́ ń bẹ.
Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ sí.
Tí òdodo fara.
Nígbà tí òótọ́ ń bẹ, ẹni tá a bá ti mọ̀ pé yóò jẹ ọba, ó níbi tí wọ́n jọ lọ́wọ́ sí, tí wọ́n fi sí títí tí ó wà. Tó bá tó wá jọba tán, tá a fi wélé lórí tó ti kúrò lọ́mọ oyè, ó níbi tá a gbọ́dọ̀ ṣe lọ́jọ́ sí. Ṣùgbọ́n àwọn èèyàn ń si ìpèbí, à ń pè ní ìpèbí, àwọn èèyàn ń sì gbọ́. Àwọn èèyàn gbàgbọ́ pé tí wọ́n bá ti mú ọba wọ̀ pèbí, wọ́n lọ́ọ́ ro lágbára, wọ́n lọ́ọ́ fún ní jẹjẹ ní nǹkan mi oríṣiríṣi jẹ. Àwọn èèyàn mìíràn tiẹ̀ gbàgbọ́ pé wọ́n ti lọ gbé ọba sí ibi tí ó ti wo oríṣiríṣi ẹgbẹ́. Àṣìgbọ́ èdè ni. Lọ́dọ̀ ẹ̀yin onímọ̀ ìgbàlódé tá à ń pè ní ìwé, ẹ̀ ń pe kinní kan ní induction.
Bẹ́ẹ̀ni.
Bóyá èèyàn induction tàbí orientation, ìfinimọ̀lé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbà téèyàn bá ti kàwé tàbó bá wà nípò kan, dandan ni kí wọ́n ṣe.